Fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀. Gbẹ́fìlà TV Gist láwà.
Yẹmí ló tẹ̀lé lé. Wòlíì àròlé ṣáà máa ń sọ, ṣáà máa ń sọ, á máa ní Adéyẹmí mo lè tèmi, Adéyẹmí lè tèmi. Ẹ̀ẹ́, ó fẹ́ wọn ní. Wòlíì àròlé ṣàwọ̀ rẹ̀ rí àbọ̀ rẹ̀ tí wọ́n rẹ̀. Ẹnu ewé àwọn eléyìí wọn kì í ránṣọ fáwọn I never shop o. Àwọn eléyìí, àwọn ọlọ́mọ máa ń ránṣọ àwọn Buhari sí bàbá, àwọn ọlọ́mọ máa ń ránṣọ àwọn senator, àwọn ọlọ́mọ kò yé wọ́n mi ẹ̀ padà gẹ́ẹ̀tì kan sí wọn sọ. Ó yẹ gbogbo àwọn ọ̀rẹ́ ṣe ti dé sìn, ẹ ti dé. Báwo lèmi ṣe máa mọ̀ pé ẹ ti dé? Ó yẹ ẹni tí ò lè náwó kó sùn sẹ́yìn, kó sùn sẹ́yìn. Ó yẹ náwó náwó lèmi fẹ́. Gbèsè, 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 gbèsè. Ebe ẹ wálé. Ó yá, ai, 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 kò mọ́lẹ̀. Ó yá, ai, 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 kò mọ́lẹ̀. Ó yá, ai, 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 kò mọ́lẹ̀. Ó yá, ai, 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 gbé body. Ó yá, gbé body. Come on. Gbé body, gbé body. Come on now. Ó yá, gbé body. Eh, gbé body, gbé body. Ó yá, come on now. Gbé body. Eh. Ó yá, come on now. Tí ọmọ àti ti ẹ̀mí mímọ́. Tó fine gan, tó fine gan, tó fine gan, tó fine gan, tó pretty gan, tó sexy gan, tó sexy gan, tó fine gan, tó fine gan, tó fine gan, tó sexy gan, tó pretty gan, tó pretty gan, tó pretty gan. If you are single there, that correct brother will slide into your DM. That correct brother, he will slide into your DM. The day he will slide in, you will not be offline. You will be online. You will not be in a bad mood. You will be in a good mood. That man will cooperate with you. The Lord will honor you because you have come to honor her. And as many of you that are married, your home will not scatter. In the name of Jesus. Bá mi fọwọ́ kan orí ẹ̀, sọ pé orí mi ò ní gbàbọ̀dé ilé ọkọ mi.
Orí mi ò ní gbàbọ̀dé ọkọ mi.
Bá mi fọwọ́ kan ojú ẹ̀, sọ pé ojú mi ò ní rí ìkórè ilé ọkọ mi.
Ojú mi ò ní rí ìkórè ilé ọkọ mi.
Bá mi fọwọ́ kan irun ẹ̀, sọ pé mi ò ní fi dúdú ṣopó. Ọkọ ò ní kú mọ́ mi lórí. Mi ò ní kú mọ́kọ lórí. Mi ò ní tún gbéyàwó ṣe. Bá mi fọwọ́ kan etí ẹ̀, sọ pé concerning me, my husband, our children, it shall be good news.
Concerning me, my husband, my children, Shall be good news.
Bá mi ṣọwọ́ ẹ̀, sọ pé ọwọ́ yìí, Mi ò ní fi gbọ́mọ sin.
Ọwọ́ yìí. Mi ò ní fi gbọ́mọ Mi ò ní fi gbọ́kọ.
Mi ò ní fi gbọ́kọ sin. Mi ò ní fi bu yẹ̀pẹ̀ sáré. Sọ pé ọwọ́ yìí, Máa fi gbọ́mọ jó.
Ọwọ́ yìí.
Sọ pé ọkọ ò ní kú mọ́ mi lórí. Mi ò ní kú mọ́kọ lórí. Ọkọ mi ò ní dọ́mọ tán. Èmi náà ò ní dọ́mọ tán.
Èmi náà ò ní dọ́mọ.
Your two hands like this. Ó yá, fi gbá díẹ̀ mú. Sọ pé my bum bum, my bum bum. Sọ pé another woman will not take my place in my husband's life. Sọ pé àwọn Juliana tó máa ń jùdí sọ́kọ lọ́kọ.
Àwọn Juliana. Jùdí sọ́kọ lọ́kọ.
Àwọn Tina tó máa ń tira ọmọ kọlọ́kọ lọ́rùn.
Àwọn Tina.
Àwọn Cordelia tó máa ń kọ̀dí sọ́kọ lọ́kọ.
Àwọn Cordelia.
Sọ pé wọn ò ní rọ́kọ mi o. Sọ pé ijó ọmọ mojí òwúrọ̀ mi jó. Abiyamọ fẹ̀yìn sọ. Eré ọmọ mojí òwúrọ̀ mi sásẹ́. Abiyamọ fẹ̀yìn sọ. Ó ti yá, abiyamọ fẹ̀yìn sọ. Adéyẹmí o. Point to your husband and mention his name.
Oluwatoyin Abimbola Bayegun.
Say, I will not labor for another woman to inherit.
I will not labor
Sing to your husband, you and I will win as one. Oh yes, sọ fún wípé you and I, only you and I. Oh yeah, you and I will live as one. Amen. Amen. Point him and say, bó ṣe máa rí nìyẹn.
Ṣe máa rí nìyẹn.
Tell him, say, baby, relax, I'm coming home.
Relax, I'm coming home.
She's coming home. She's coming home. Relax, relax, she's coming home.
Gbẹ́fìlà TV, Àwíkòkò lójú ọlọ́rọ̀.